Ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lónìí tó ní ká máa bẹ, yóò máa bẹ nígbà tá à ń bẹ àtìgbà tá à ní bẹ mọ́ yóò máa bẹ, ó nìkan ni. Abẹ́ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti yẹ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà al-qiyamah. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó pé tó pé pérépé tó kún tí ó sì nǹkan kan tá a lè fi kún mọ́, tọ́lọ́run ti ṣàlàyé, Ọlọ́run ti ṣàlàyé gbogbo ní tá à ń bá ń fẹ́. Ó ṣe ní ẹ̀sìn tó pé. Eléyìí sọ pé ní ẹ̀yin mùsùlùmí, ẹ wọnú ẹ̀sìn Islam, ẹ wọ̀ ní pátápátá ní gbogbo ní tí ẹ bá ní ẹ fi wọ̀. Ẹ má wọ̀ pẹ̀lú ẹsẹ̀ kan tàbọ́wọ́ kan tàbójú kan, gbogbo ara ní ẹ fi wọ̀. Ya ayyuhal ladhina amanu udkhulu fi silmi káfà. Ó wá tún pé àkíyèsí wa tí aburú àtàbòsí Satan. Ó ní ẹ má tẹ̀lé ìlànà ìgbésẹ̀ ti Satan, torí Satan tẹ́ ń wo tọ́lọ́n ti péré ẹ láìmọye ọ̀tá yín ni, àdúwò ọ̀tá, àdúwò mubin, ọ̀tá tó hàn gédégbé, ọ̀tá tí ò pamọ́. Ọ̀rọ̀ pọ̀ láàrin nínú ọ̀tá tó ti bẹ̀rẹ̀ láàrin wa àti Satan láti baba ńlá wa Ádámà ni Satan ti fún wa, ó ti mú wa lọ́tà lónìí. Nítorí náà ẹ ṣe pẹ̀lẹ́, ẹ má tẹ̀lé ọ̀tá wa Satan. Ṣé wá rí gbogbo ń tàn bá ń fẹ́ tá a fẹ́ lò nílé ayé yìí, Kùránì ṣàlàyé rẹ̀. Tá a bá sọ pé ní ká máa ṣàlàyé tó jẹ́ mọ́ kátàkárà ajé, kátàkárà, Ọlọ́run ti ṣàlàyé ẹ̀. Ó ní ahallallahu al-bay'a wa harrama riba. Mo ṣe kátàkárà fún yín, mo ṣe fún yín àláàlì ẹ̀tọ́, mo sì lòdì sí kẹ́ máa jẹ táǹpẹ́ rìbá, ẹ̀tọ́ tí ìṣe tí kẹwàá kó mi kẹwàá kó jẹ, mo ṣe léwọ̀ fún yín. Tábà tún wá wo táǹpẹ́ ní ajé yìí, Ọlọ́run ní òun ló ní àsìkí. Inna Allaha yabsutu rizqa liman yasha wa yaqdir. Ọlọ́run ní mo ń fẹ́ ní tó bá ní, ẹni tí ò bá ní náà Ọlọ́run ní, torí náà Ọlọ́run là máa pè. Wa fi samai rizqukum wa ma tu'adun. Àsìkí yín bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, òní ń fẹ́ ní tó bá wù. Kí ló wá dé tá fi ṣe jàǹbá, tá fi ṣàbòsí níbi kátàkárà tàbí nǹkan mìíràn náà tá à ń fi ń wájẹ́? Bákan náà tá a bá wá wo n tó jẹ mọ́ ìbánigbé tá ń pè ní ìṣìmáyì, ìbánigbé nínú rẹ̀ náà ní ká fẹ́yàwó, ká bímọ, ká lálàmúlétì, ká wọnú, ká lò pọ̀pọ̀ mọ́ àwọn èèyàn torí àlè dágbé. Ọlọ́run ní ká fẹ́yàwó tó bá wù wá, ká fẹ́ méjì, ká fẹ́ mẹ́ta, ká fẹ́ mẹ́rin. Ẹni tí ò bá ṣe ṣe dọ́gba dọ́gba kó fẹ́ yọ̀ kan. Ọlọ́run wa ní ká má ṣe sìná, wala taqrabu zina, ẹ má ṣe sìná, ẹ fẹ́yàwó, ẹ má kó dúkìá dúkìá mi, ẹ ṣe kátàkárà. Ọlọ́run wa tún ní nípa òṣèlú, èyí tá à ń pè ní síyáṣà. Gbólóhùn síyáṣà fúnra ara rẹ̀ Lárúbáwá ni, èyí táwọn ń pè lóṣèlú nílẹ̀ Yorùbá, òṣèlú a nínú Al-Kùránì. Àwọn yóò sọ pé ní àwọn àfáàǹsẹ́ ń dá sọ́rọ̀ òṣèlú, amúgọ̀. Ọlọ́run ṣàlàyé tó kún, òjíṣẹ́ ṣàlàyé ó ṣòṣèlú èyí tó tọ́ sẹ́sìn Islam, yìí ṣe eré eléyìí ti kèfìrí táǹkan táǹkan kan bara wa lẹ́rù tó di túláàsì. Torí náà ńkọ́ òṣèlú tí wọ́n wájú wa yìí, Islam ṣàlàyé. Ọlọ́ni ẹ̀yẹn lórí àmánà tá a fún yín, ẹ má ṣàbòsí. Ẹ̀yin tẹ́ ń tẹ̀yẹ̀ wò lórí, ẹ tẹ̀lé Ọlọ́run ọba àtòjíṣẹ́ rẹ̀ àtàwọn àti ẹjọ́ lórí láàrin yín, ẹ máa tẹ̀lé ntí ẹ bá pa yín láṣẹ, ẹ̀tọ́ wọn ni. Tẹ́ ẹ bá wá gbọ́ra yín yé, Ọlọ́run ẹ padà sínú Al-Qur'an, ẹ padà sínú súnà òjíṣẹ́ ńlá Muhammad sọlọ́sàn, eléyìí ló dájú fún yín. Ṣé wàá rí Nàìjíríà lónìí, nítorí ẹ kó ṣẹlẹ̀ tó sì wà ní Al-Qur'ani pẹ̀lú gbogbo tí ń tún lọ tí ń bọ̀ yìí, Láàrin wa àtàwọn tá à ń jọjọ ń gbé, ìní pé ní tí mùsùlùmí tí ń bá ń wá ipò kan, àwọn tá ń bá gbé tí àwọn náà ń bá ń wá ipò kejì, ipò kan náà méjèèjì náà ń sáré, mùsùlùmí lẹ́yìn. Tó bá ṣe mùsùlùmí àti mùsùlùmí ni, ẹ wá mùsùlùmí tó lóore jù, mùsùlùmí tó lóore jù náà méjèèjì. Ẹ má wo ẹgbẹ́, ẹ wò fúnra ara rẹ̀ pé á èèyàn dáadáa lélẹ́yìí, yóò ṣẹ̀tọ́, yóò ṣe dọ́gbadọ́gba ní ẹ̀yàn. Tó bá wá ti di pé ní àárín mùsùlùmí àtàwọn ni, ẹ̀yàn mùsùlùmí. Tó bá dáàrin tí tiwọn àti tiwọn méjèèjì náà ni, ẹ̀yàn yìí tí ò ní ṣe wá ń jàǹbá nínú wọn. Eléyìí ní Islam. Ẹni tí ò bá ṣe bẹ́ẹ̀ yóò mọ̀rú ẹ̀rí tí ó gbé kalẹ̀ fọlọ́run Ọba, torí kò sí tí ò sínú Al-Qur'an nínú. Àwọn ń bẹ Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga kó má ṣàì fọkàn wa balẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo orílẹ̀ mùsùlùmí lápapọ̀. We give thanks to Almighty Allah. We ask him the most.